Jesus' name, our Lord, we pray. Mo gbàdúrà, gbogbo èèyàn tó wọnú àdúrà yìí, Ọlọ́run kó fún yín ní ẹ̀rí tí ẹ ti ń dòde ayé, ẹ ti ń béèrè fún. Ní orúkọ Jésù, ẹ gba ẹ̀rí yín láyé. Gbogbo èèyàn tó wọnú àdúrà yìí, ní orúkọ Jésù, ẹ gba ẹ̀rí yín. Ẹ gba ẹ̀rí yín lónìí. Ní orúkọ o ti ń dòde ẹ̀rí, ayé ń dòde ẹ̀rí yẹn pé àjọ wo wá ni o, ǹjẹ́ òun fẹ́ gbọ́ tiẹ̀? O ti bá wọn mú gèlè tó, aṣọ ẹbí o ti bá wọn mú tó, ní orúkọ o ti bá wọn ṣènáwó. Ní orúkọ Jésù, ó yá, ó yá, ó yá, kọ́lọ́run kó fún yín ní ẹ̀rí títí yín. Gbogbo èèyàn yìí, ẹ gba ẹ̀rí, ẹ gba ẹ̀rí ìyanu yín. Ayé yín ti ń dòde, ẹ gbà á. Gbogbo alágbára tó lóun ò ní rí, gbogbo alágbára tó lóun ò ní gbà, the strong man nínú ẹbí lórí ara ètò lóun ò ní fi àyè gba ẹ̀rí fún ọ, Ọlọ́run kó bì wọ́n wó. Ogun ọ̀run bì wọ́n wó, ogun ọ̀run bì wọ́n wó. Lọ ní ẹ̀rí. Mo pa ayé ní àṣẹ nípa agbára Ọlọ́run Olódùmarè, ọba tó ní ìtẹ́ ayé tó sì ní ìtẹ́ ọ̀run. Ah, nìkáì ṣáìdà, ọba tó ọwọ́ rẹ̀ ga, Eli àmọ́kò kò ṣe ohun tí bàbá mi àgbà. Mo pa ayé yín láṣẹ, ẹ lọ gba ẹ̀rí. Ẹ̀rí rẹ gbà á, ẹ̀rí rẹ gbà á. O ti dóde, gbà á. Ó yá, wọn mọ ní ọ lọ́wọ́, ẹ gbà. Receive it. Take your testimony in Jesus' name, our Lord, we pray. Amen. Let's do this quickly. Now you can call me. No, I'm not going to take much call because we have a meeting in the evening. Ẹ̀yin tẹ́ wà ní London, by God's grace, today, tomorrow and Wednesday and Monday. Ẹ̀kọ́ ẹ̀wọ́ tó bá dẹ̀ wà létí ọ̀nà rẹ̀ jìn, so o lè kọ́ náà o. Tá a bá ti na gbé àdúrà yẹn sókè, wọn náà bẹ̀rẹ̀ sí kó sọ fún Ọlọ́run kó Ọlọ́run kó ṣe ìyanu, Ọlọ́run á sì ṣe é. But tó bá wà ní àgbègbè ẹ̀ wá, mọ̀ pé Ọlọ́run Ísírẹ́lì tó ní lọ, ohun tó dá mi lójú ni pé ẹni tó ní kéèyàn lọ, ó ti ṣáájú already. Àfi tó bá ní kéèyàn máa lọ nìkan lókun ní wàhálà wà bẹ́ẹ̀. Ọba tó ní pé lọ, kò sí òun nìyẹn gbẹ́kẹ̀lé. Ẹni tó òun sì fẹ́ ṣe, kò sí nǹkan tẹ́mi lè ṣe. Mo sọ pé yóò ṣe inú ayé. Ó ní mo fẹ́ ẹ̀rí àtẹ̀lé tó ti ń wa, Ọlọ́run yóò fún ẹ lákòókò yìí. Òjò àánú á rọ̀ sórí ayé ẹ, ojú oore ọ̀fẹ́ á rọ̀ sórí ayé yín. Bẹ́ẹ̀ ni ó rí. So ẹ̀yin tẹ́ already text me already pé ẹni testimony, ẹ lè pè. You can call me on my number, whether direct or WhatsApp. Ẹ lè pè mí direct or WhatsApp. It's okay, it's the same line in America. So ẹ lè pè mí quickly, just few, kíákíá kíákíá, ní kébékébé kébé kébékébé. So màá kọ́ àgbàdua fún yín. Hallelujah. Àwọn tó dẹ̀ ti kọ, jẹ́ kí àwọn kan text. Okay, let me just do that. I will read that quickly. So ẹnìkan sọ pé, ẹnìkan, okay. Hello, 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 ẹ káàsán, à ń gbọ́ yín mà. Okay. Ah, no, má bínú, mo dàpọ̀, mo ṣe mistake o. Ẹ má gbọ́ wọn dáadáa, mo tún pè wọ́n padà. Mo ń gbọ́ yín mà, ẹ má bínú. Okay. Okay, Olúwa ṣeun, Olúwa ṣeun. Ọlọ́run á gbé ọ̀gá fún tó ṣe fún wọn o. Agbẹ́ fún ìwòsàn yẹn. Agbẹ́ fún àlàáfíà tó dá padà sínú ayé arábìnrin yìí. Ẹni máa ń sọ lè gba ọpẹ́, ẹni máa ń sọ lè gba ìyìn. Ìwọ Ọlọ́run, ogun tó ti ṣẹ́ inú ayé arábìnrin yìí kò ní gbérí mọ́. Gbogbo ẹni tó lóun fẹ́ gbé ogun dìde, kó tẹ́rí gbé. Ní orúkọ Jésù, ogun tí Ọlọ́run ṣẹ́nu ayé yín kò ní gbérí mọ́. Àìsàn yẹn kò gbọdọ̀ padà mọ́. And Jesus, you are healed, and let that sickness return no more in the name of Jesus. Ìwòsàn pípẹ́ tọ́lọ́run ti fún yín kó fara, kẹ́mi yín kó gùn ní orúkọ Jésù, kí ẹ̀mí yín kó gùn. Gbogbo oore tó wà wájú yín kẹ́ lè rí ṣe. Gbogbo oore tẹ́ ẹ fẹ́ ṣe nínú ayé yín, ọ̀run kó fún yín ṣe. Gbogbo oore tó wà níwájú yín kẹ́ lè rí ṣe, ojú òní tì yín o. Bẹ́ẹ̀ là á rí fún yín o. Jésù Kristi agbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Kíákíá kíá kíá kíá. God bless you. Okay, that person is calling. Hello, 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 hello. Can I, hello, ṣé ẹ gbọ́ mi? Báwo ni, kí ló fa tí volume lókè? Hello, ah, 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 why the volume is not up? Mo ń gbọ́ yín mà. Ẹ káàsán o. Okay, this show. This show. This show. Ọlọ́run á gbé ọ̀gá o fún tó ṣe nínú ayé wọn o, fún láti ìgbà tó ti bẹ̀rẹ̀ dírí àkókò yìí. Jésù Kristi gba ọpẹ́, Jésù gba ẹ̀yìn. Ẹni máa ń sọ̀rọ̀ gbọ́ ọpẹ́, ẹni máa ń sọ̀rọ̀ gba ẹ̀yìn. Olúwa gbọ́ pé, Olúwa gba ẹ̀yìn. Olúwa gbọ́ pé wọ́n dá ọpẹ́ padà fún un pé ìwọ Ọlọ́run ló dúró tàwọn o. Bí ò bá ń ṣe pé ìwọ Ọlọ́run, wọn lè dépò tán dé yìí, wọn lè wà lọ́jọ́ tán wà yìí. Ṣùgbọ́n a dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀. Àti wá sọ pé ìwọ Ọlọ́run tó mú wọn délé, tẹ̀síwájú pẹ̀lú wọn, tẹ̀síwájú pẹ̀lú ayé wọn. Gbogbo tó wà wájú yín, kó Olúwa bá yín ṣe. Olúwa kó yanjú ọ̀rọ̀ ayé yín. Ẹ ní gbé ayé nú ìyà, ẹ sì ní gbé ayé nú ẹ̀gàn. Àkókò tẹ́ ẹ wọ̀ yìí, ẹ bẹ̀rẹ̀ sí mọ ìgbà náà sí wọn rere. Àkàsọ̀ tẹ́ ẹ gùn yìí, oore ọ̀fẹ́ dájú fún yín. Ilẹ̀kùn ayọ̀ ṣí níwájú yín. Kójú má ṣe tì yín, káyé má ṣe bèrè pé Ọlọ́run yẹn dà. Aṣọ yìí ò ní fàya, aṣọ yìí ò ní fàya, aṣọ yìí ò ní fàya. Ọba tó dáṣọ lóyún kò jẹ́ káṣọ yìí fàya. Ní orúkọ Jésù, kó ṣàánú fún yín. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. God bless you. Yes, ma'am. Ẹ jẹ́ kí n I don't know why the volume, I don't know why is it my phone or something like that? I don't know. Bóyá phone mi ló ń ṣe bákan. Torí volume yẹn ò lọ sókè. Hello, okay. Let me see. Let me see anyone else. Okay. I have a testimony. Okay, somebody is also calling. Okay. Then answer this one. Okay. Hello. Hello. Yes, sir. Yes, sir. Yes, sir. Olúwa ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Àmín Jésù. Ọlọ́run á gbé ọ̀gá fún ohun tó ṣe inú ayé wọn fún orílẹ̀-èdè yẹn. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ wọ́n tó bá wọn rìnrìn àjò yìí. Jésù gbọpẹ́. Jésù gba ẹ̀yìn. Jésù gbọpẹ́. Jésù gba ẹ̀yìn. Ẹni máa ń sọ lè gbọpẹ́. Gba ẹ̀yìn inú ayé wọn. Gbọpẹ́ inú ayé wọn. Gbọpẹ́ yìí. Gba ẹ̀yìn. Ó ti dá ògo padà fún wọn. Ọlọ́run á gbé ọ̀gá, gba ọpẹ́. Òun ńlá kó ṣẹlẹ̀ nínú ayé wọn. Ohun tẹ́ ń béèrè, Ọlọ́run kó fún yín. Mo pa ní ayé ńlá ṣe, ẹ lọ pàdé ọba. Go and meet the king. Ẹ lọ pàdé ọba. Go and meet the king. Ẹ lọ pàdé ọba. Ẹ lọ bá ọba pàdé. Ẹ lọ bá ẹni tọ́lọ́run fi ṣẹ́ ìran, ẹ lọ bá pàdé. Ẹ lọ pàdé ọba. Ẹ lọ pàdé ọba. Ẹ lọ pàdé ọba. Ní orúkọ Jésù. Ẹ pàdé ọba. Ẹ pàdé ọba. Ó màkàí mẹsàrà. Gbogbo alágbára nílé ìyá, ní orúkọ Jésù, kó tẹríba níwájú yín. Gbogbo alágbára nílé ìyá kó tẹríba níwájú yín. Gbogbo alágbára nílé ìyá kó tẹríba níwájú yín. Gbogbo alágbára nílé ìyá, ẹ kó tẹríba níwájú yín. Ẹ lọ rí oore ọ̀fẹ́ gbà o. Ẹ lọ ráàánú gbà, bẹ́ẹ̀ ni ó rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you, God bless you. Ẹ mo ní ànígbà alákòókò, ẹ jọ̀ọ́. Wow. Okay, let me just read this one. He said, "Good morning. I have testimony. We give glory to God for the Most High for this spring our life, that sparing our life to this moment. We thank God for His faithfulness and grace. We bless the holy name for what all He has done and all He Been doing in our life this month to come, in Jesus' name. I pray the Lord will do great things in your life. Ọlọ́run yóò ṣe àánú ayé nínú oṣù yìí, ẹ ra àánú gbà. Nínú oṣù tẹ́fẹ́ wò, ẹ ra àánú gbà. Nínú oṣù yìí, ẹ ra àánú gbà. Ẹ̀rí yín ó pọ̀, ọwọ́ Ọlọ́run yóò kàn yín. Bẹ́ẹ̀ láárí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Let me look one again. Please, I'm not going to take more time because remember, we are coming back in the evening again. Let me look at it. That's okay. That's one. Okay, there's another one. Okay. Somebody also, okay. Good morning. I'm testifying to goodness of God as God has promised. We did the introduction ceremony of our daughter this past week, and God stood his ground for his glories and successful event. I want to testify. I want to thank the Lord. I want to thank the Lord. I pray the Lord Jehovah God will make that thing great. Lórúkọ Jésù, ire yín ó pọ̀ sí. Ẹ rí ayọ̀ ńbẹ̀. Ẹ rí ayọ̀ Ọlọ́run ńbẹ̀. Ojú ò ní tì yín. The Lord that have blessed that ceremony, that wedding, Ọlọ́run yóò bùkún. That wedding shall be blessed in the name of Jesus. That introduction shall be blessed. Ní orúkọ ìgbéyàwó yẹn, Ọlọ́run yóò fi ìbùkún sí. Kò ní dàrú. Májẹ̀mú ọjọ́ iwájú yóò jẹ́ fún ire. Májẹ̀mú ọjọ́ iwájú yóò jà fún ire. Gbogbo májẹ̀mú tí ò ń ṣiṣẹ́, Ọlọ́run yóò mú kúrò. Gbogbo tó ń lòdì sí ire ń bẹ̀ ni Ọlọ́run yóò mú kúrò. Ẹ ra àánú gbà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ là á sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín. Ah, I told us we don't have much time. Ah, ní àkókò because of the evening program, by God's grace. And kí n tó màá gbàdúrà fún wa nísìnyí. Mo fẹ́ ká fi sọ́kàn pé, please, if you are in London, write your request. Ẹ kọ ẹ̀bẹ̀ yín, ẹ kọ ẹ̀bẹ̀ yín, ẹ fi sínú envelope, kó ẹ kọ orúkọ yín sí and bring it to the venue by God's grace. Ẹ mú wá, look at the flyer, look at the post. If you need the address or the event place, please, you can just text me and I will send the event to you. And if you look at the flyer, in terms of the program, I don't know much. So look at the phone number that is there. Àwọn lè pè because maybe they the phone by then. So if you're trying to get the location, trying to look at the number, ẹ wo number àwọn tó kọ síbẹ̀, so wọ́n á lè direct yín wá sí venue yẹn. Ó dà pé Ọlọ́run yóò fi ìyanu ọ̀nà ayé yín, ayé yín yóò ní ẹ̀rí fún ògo, ojú òsì ní tìyín. So begin by, we have time there, just 2 hours. Kò ń ṣe program because any time tá a máa kúrò mẹ́. So we don't have all day there. Program yẹn máa lọ for long time. No, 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 no. 2 hours ní alele ìtayà nìyẹn o. Praise the Lord. Mo sì ní ìgbàgbọ́ pé nǹkan kan á ṣẹlẹ̀. Ayé rẹ yóò ní ẹ̀rí. Ọlọ́run yóò fi hàn fáyé. Ohun ògo yóò bọ́ ọ gbé. Ọwọ́ Olódùmarè yóò wà lára rẹ. Gbogbo èèyàn tó wọnú àdúrà ẹ wá, Ọlọ́run ìgbà àti àkókò, Ọlọ́run tí eré sì ń ṣàn ọwọ́ rẹ̀, yóò ṣàánú fún ayé yín. Ayé yín yóò rí àánú gbà. Ọwọ́ orí ọ̀fẹ́ Ọlọ́run yóò dájú fún yín. The hand of God will be upon your life, upon your family, upon your children. Ọwọ́ Ọlọ́run yóò wà lára yín. Gbogbo ọwọ́kọ́wọ́ tó lòdì kó jáde. Gbogbo ọwọ́ ikú kó jáde. Gbogbo ọwọ́ àrùn kó jáde. Gbogbo ọwọ́ ìtìjú kó jáde. Olúwa kó ṣe yín ní ògo. Olúwa kó dá yín lóhùn. Ibi tẹ́ ẹ ti ń dóde, Ọlọ́run kó ṣojú sí yín. Ibi tẹ́ ẹ ti ń béèrè, Ọlọ́run kó dá ẹrí gbà níbẹ̀. Ọ̀nà kó là, ọ̀nà ògo kó là, ọ̀nà ìṣeré kó là fún ayé yín. Ojú ò ní tì yín, ayé ò ní yọ̀ yín. Á kí ọ kú oríire o. Ò ní sọkún, o ò ní banújẹ́. Ní orúkọ Jésù, agbẹ́ndá ò ní rí ọgbẹ́ dá, adarí dànù ayé rẹ mọ́lẹ̀, adájú rẹ délẹ̀ lórúkọ Jésù kò ní wá sí ọ̀nà rẹ. Ọ̀run ṣàánú fún ọ lórúkọ Jésù. Ẹ lọ rà àánú gbà nínú àdúrà tòní, lọ rà àánú gbà. Ẹ lọ ní ẹ̀rí, ẹ̀rí ńlá. Begin to have a testimony in the name of Jesus. Olúwa kó dáhùn. Ọlọ́run tẹ̀ ń ké pè lórúkọ Jésù kó fi ara rẹ̀ hàn fún ọ. Kí Ọlọ́run kó jẹ́wọ́ títóbi rẹ̀, kó Olódùmarè kó jẹ́wọ́ títóbi rẹ̀.
Ọlọ́run tí ò dojú Joseph ní orúkọ Jésù, èyí tó dojú ti Anna, èyí tó dojú ti Elizabeth, ọba tó dojú ti Abrahamu, Ọlọ́run ìgbàanì, Ọlọ́run tó sì wà nísinsìnyí, èyí tí ó tún wà nígbà tí ayé ò sí mọ́, kó jẹ́wọ́ agbára inú ayé yìí, kó nawọ́ ògo jáde, kó nawọ́ ògo jáde, kó nawọ́ ògo jáde. In the name of Jesus, the hand of glory, the hand of power, the hand of glory, kó nawọ́ ògo jáde, kó nawọ́ ògo jáde. Ẹkún rẹ kó dópin, ẹkún rẹ kó dópin, ẹkún rẹ kó dópin, ẹkún rẹ kó dópin. O ò ní sunkún mọ́. Ẹkún rẹ kó dópin, ẹkún rẹ kó dópin lórúkọ Jésù. Ẹkún rẹ kó dópin ní orúkọ Jésù. Ẹkún rẹ kó dópin lórúkọ Jésù. Àní ní orúkọ Jésù ti Násárẹ́tì, ẹkún rẹ kó dópin. O ò ní sunkún mọ́, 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 o ò ní sunkún mọ́. Ojú rẹ ò ní rí bí mọ́, ojú rẹ ò ní rí bí mọ́. Ibi dáwọ́ dúró ní orúkọ Jésù nínú ayé yín lónìí ní orúkọ Jésù. Ọwọ́ ibi dáwọ́ dúró, agbára ibi dáwọ́ dúró, agbára májẹ̀mú Ọlọ́run ó fọ̀ ọ́ lọ́wọ́ sókè. Bẹ́ẹ̀ ni ó sì rí. Kólúwa kó yọ omi ẹ símọ́, agbára àjíǹde kó wọnú omi ẹ lọ, agbára Ọlọ́run kó wọnú omi ẹ, kó mú ìwòsàn wá, kẹ́ ẹ rí ìyanu. Bẹ́ẹ̀ là á rí o láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Tá a bá ti ń bọ̀ nínú àdúrà, ẹ mú òróró wá, just oil. Ẹ mú òróró wá sínú àdúrà yìí. Hallelujah. Ẹ mú òróró wá. Ẹ mú òróró wá. Ọlọ́run yóò fi hàn fàyè. Ẹ mú òróró wá. I will just say that when we get there, ẹ mú òróró wá. Let's leave the rest for God. And now ẹ jẹ́ ká pe orúkọ Jésù pé kọ́ Ọlọ́run kó farahàn. Jésù tó níṣẹ́ kó ṣiṣẹ́ ẹ̀. Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ sọ pé Jésù olóní o. Ìwọ Jésù tó níṣẹ́ ìṣiṣẹ́ ẹ̀. Olóníṣẹ́, olóníṣẹ́, olóní church, olóṣèlú oníṣẹ́, olóní church, olóníṣẹ́. Pé Jésù oníṣẹ́ kó ṣiṣẹ́, ṣiṣẹ́ ẹnu ayé mi, iṣẹ́ ẹ níbẹ̀ yẹn. We cover the venue with the blood of Jesus. Gbogbo àwọn tó ń bọ̀, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kò yí wọn ká. Gbogbo àwọn tó wà lókèrè, agbára Ọlọ́run kò yí wọn ká. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen. And by God's grace, next week Saturday, no, next week Sunday, I'm going to be in Ireland. So if you are in Ireland, I'm going to be in Ireland next week Sunday. Next week Sunday. I've been saying maybe my address in church here, but I will be in Ireland by God's grace by next week. And next week Sunday long, I'm going to be in France. So if you are in France also, you can also come. Yes, you can. So if you need more information about this, call me. I can get more details and give to you by God's grace. And I know the Lord your God will do great things in your life. I told you when I'm here in Europe, I told us, just let me know. I see if two, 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 two people, let's start, let's start from there. And I know the Lord your God will answer us in Jesus' name. Ẹ lọ ní orí o, Olúwa kó ṣe yín lógo, ojú ò ní tì í. Ayé yóò kí ọ kú oríire, ayé yóò sì bá ọ yọ̀. Thank you, my daddy. Ayé yóò kí ọ kú oríire, ayé yóò sì bá ọ yọ̀. Ọmọ tuntun rẹ wàá rí gbẹ́jọ́. Ọmọ tuntun rẹ wàá rí gbẹ́jọ́. Ọmọ tuntun yẹn wàá rí gbẹ́jọ́. Wàá rí gbẹ́jọ́. Àdúrà rẹ yóò gbà lórí ọmọ rẹ. Ṣàmín dáadáa. Àdúrà rẹ yóò gbà lórí ọmọ rẹ. Àdúrà rẹ yóò gbà lórí ọmọ rẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Májẹ̀mú ọ̀tá ó di asán. Májẹ̀mú ọ̀tá di asán. Májẹ̀mú ọ̀tá di asán. Bẹ́ẹ̀ la rí. Lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́. Àmín. Àmín lórúkọ Jésù. Thank you for being here. God bless you. See you in the evening. For those in a other place, you can watch it. We're gonna try to live it on Facebook. We're going to live it on YouTube, on Twitter. But me, sọ pé mo encourage àwọn èèyàn pé àwọn tí ń live máa wò lórí kíní no má ṣe yẹn ẹ má ṣe. We're going to, for those that are far off. And also, what else again? Except the phone line. I don't know the phone line, but I'll try to do on the app also. You can also listen to the app. I mean, Showers of Blessing app. You can download that on your phone. Showers of Blessings. Download it. Also, you can also listen to The program to that place. So that's one. But the phone line, I don't think so. God bless you. God bless you. See you. See you later on. God bless you. Bye bye. Thank you for being here. God bless you. Bye bye.